Case oní case ẹ o ò lè lówó mọ́, kì í ṣe pé. Wọ́n bá ju ẹ̀ sínú Central Bank, wàá sọ ní toilet ni, o ò lè ní owó mọ́. Ògbẹ́ni kankan ṣe kan darí láàmú ni. Àwọn ọmọ ẹ tó yẹ kó máa fàdúrà ràn lọ́wọ́, wọ́n ní tí kíní kan bá gba kíní kan là, ó lè ti ibi kíní kan là. Èpè yìí náà, ẹ̀gún iṣẹ́ tó ń ṣe yìí, o tún dà sórí àwọn ọmọ ẹ, o tún ti bà yé àwọn ọmọ ẹ jẹ́. Bí Wùmí ṣe báyé Liam jẹ́, bẹ́ẹ̀ náà ìwọ náà ti ń fi ọ̀nà àtẹnujẹ, ọ̀nà olè, ọ̀nà wúdúwúdú ló tún fi báyé àwọn ọmọ ẹ jẹ́ ìfúntọ̀. O ti báyé wọn jẹ́ in advance.
Bí ìwọ náà ṣe báyé Adétutù jẹ́, ó ti báyé Adétutù jẹ́. Olórí burúkú Ṣẹ́gun Ẹ̀sán èrè àgbèrè, wọ́n ti gbọ́mọ àlè wá fún ẹ, ó ti gbà wọlé. Ayé ọmọ ẹ tó bí yẹn, Adétutù, ló máa bàjẹ́. Báyé ìyá ẹ alágbèrè onídòkúdò fòbò tọ́nà kiri inú ilé agboolé, bá ṣe báyé tiẹ̀ jẹ́ tíwọ náà ti ń báyé Adétutù jẹ́, ayé ẹ ló máa bàjẹ́ tìrantìran ẹ lágbára Ọlọ́run. Olórí burúkú ọmọ òfò.
Kówó pé, kówó pé, business association, àtọwọ́ ojú eégún, àtọwọ́ ojú Ṣàngó, kò sábà kó ogun ẹ̀ papọ̀, ó lè là mọ́. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ máa fi àdúrà ràn lọ́wọ́, bọ́tẹ́ èpè, èpè, èpè olótú fi ránṣẹ́ sáwọn ọmọ ẹ nípa ìwà tó wù nínú J4M. Tiẹ̀ ti ta o.
Nígbà tí mò ń gbowó, tó ń gbowó lórí platform yìí, kò mọ aláṣejù, kò mọ aláṣejù.
Láti 10 kọ́bọ̀ wo ló dá lórí platform yìí sí ẹni J4M stuff? Òun sọ fún ara ẹ, ó ní òòdà kọ́bọ̀, ó ní òòdà kọ́bọ̀. Kí wàá lọ wá sunkún fún nígbà tó wá pa ẹ pé ẹ tó pọmọ ẹ ó ń gbowó? Ìwọ tí wọ́n pa ọmọ ẹ, owó tí wọ́n ń gbà, owó kí wàá ló ń gbà? Ókè o, owó òkú ọmọ ẹ náà ìwọ náà gbà in advance, àbí? Ẹ tó pa ọmọ ẹ, ó gbowó òkú ọmọ ẹ. Ìwọ náà wá ń gbowó òkú ọmọ tiẹ̀ náà in advance. Congratulations o, bàbá kẹpẹ, bàbá kẹpẹ, ẹ ti gbowó òkú ọmọ in advance. Well done o, well done o. Ẹ ti gbowó sílẹ̀ kó má bàa di pé ìgbà tó bá máa ṣẹlẹ̀ pé ẹ̀ẹ́dì owó gbà mọ́, ẹ̀ka ló ń ṣèfọ̀ ẹ̀ díẹ̀ díẹ̀, àbí? Well done o, mo ní kékeré. Ẹ ṣeun. Ọmọ tí yóò ti kú bọ̀tẹ̀ yìí ti ń gbowó sílẹ̀. All right.
Nígbà yẹn, nígbà tó ń romance mi, tó fọ́ ra mi lórí platform yìí, kò mọ aláṣejù nígbà yẹn.
Wèrè ní ẹ láti mi ìrántí ọjọ́ tí bàbá wá sí Dublin. Ṣé ilé ẹ, ilé eku yẹn tó dàbí ilé àbẹ̀rẹ̀ wọ̀ yẹn, ṣé òtí ẹni bàbá fẹ́ wá? Mi ìmọ̀ ọjọ́ tí bàbá wá, àbí bàbá dórí platform ẹ̀rí tó fọwọ́ rẹ lórí. Ọ̀nà fi máa mọ̀ pé irọ́ ti ba tiẹ̀ jẹ́, irọ́ ó ti ba tiẹ̀ jẹ́. Àwọn tó wà lẹ́yìn ẹ̀ tó ń tẹ̀lé kiri gan, wọ́n mọ̀ pé àtúwọ́tà bí èlùbọ́ ni ẹ́. They know you lie for a living. You lie for a living. I can't be. I know you have never met Baba one on one before. The way Baba Mama fọ́ rẹ lórí. And Baba has not been on your platform before. So níbo ló ti fọ́ rẹ lórí? Wèrè.
Bẹ́ẹ̀ bàbá yẹn lè lọ gbọmọṣẹ́ lọ́wọ́ mi, bàbá yẹn lè bully.
Wèrè ni ẹ ò lọ́mọṣẹ́. Ṣé ìwọ gan fúnra rẹ ọmọṣẹ́? Báwo ló ṣe máa tún wá fẹ́ lọ́mọṣẹ́? Yes, lazy man. Báwo ló ìwọ tó lọ́mọ, ìwọ tó pọ̀ ọmọṣẹ́ ni ẹ? Ọ̀rẹ́ tó ń pè lọ́mọṣẹ́ gan tún dáa jù ẹ lọ. Tó máa gbé e sílẹ̀, tó ń gbé bọ̀bọ́ yẹn sílẹ̀, àwọn èèyàn máa wò bóyá bọ̀bọ́ yẹn ló gba ìṣiṣẹ́ ni. Tó máa gbé e sílẹ̀, kó má kù sílé o, kó wọ́n gbé ẹ tán síta, kó wọ́n gbé ẹ sílẹ̀ one on one, kó wọ́n gbé Olúwa Mẹ́sì sẹ́gbẹ̀ẹ́ ìpè ẹjọ́ ta ni ká gbé contract fún náà méjì yìí. Wọ́n á sáré gbé fọlúwa Mẹ́sì nítorí wọ́n máa mọ̀ pé òǹkà ló tún gba ọ̀gá síṣẹ́. So pé kí wọ́n ló fi sí tó fi sọ pé ẹ pé ọmọọṣẹ́, kí ló fi jọ ọmọọṣẹ́ tiẹ̀? Ṣé wọ́n tó rí rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí, ṣé wọ́n náà ló jọ gàrá yìí? Ọ̀pọ̀lọpọ̀ ìjẹ̀nà tó ìpèpèrèpè òun ló yẹ kí láti máa dress díẹ̀díẹ̀ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ aṣọ rádaràda ló máa ń wọ̀ kiri o. Bọ̀dọ̀ nítorí pèpèrèpè ṣe fully tó di fully fashion advice pé ah, láti owó tó ti ẹ̀ ń gbà lórí platform ẹ̀ yìí lójoojúmọ́ tó fi tó ń gbà tó fi lọ fi mọtí yìí, tí ẹ máa ya díẹ̀ sọ́tọ̀ kó máa fi raṣọ náà. Àtọ́jọ́ ẹnu náà ti ń dress díẹ̀díẹ̀. Let me clap for General Tóyìn Pèpèrèpè.
Lọ test tí not àkísà ni bọ̀bọ́ yìí máa wọ̀ wá ṣe TikTok.
Èmi bàbá yẹn lè kọrin, èmi mi ò ní ráì láti sọ̀rọ̀. Ẹ̀ ń ṣí èrè.
Bàbá ẹ ń ṣe èrè nínú sàárè. Láti Àtàndá, bàbá tó bí ẹ, ó ń ṣe èrè nínú sàárè. Eléribú.
Ẹ̀ ń ṣí èrè, ọpọlọ yín ti lọ. Ẹ lọ́pọlọ, ọpọlọ yín ti lọ papọ̀ báyìí tẹ́ ẹ mọ̀.
Eléribú ni ẹ, Láti, eléribú.
Believe pé Láti ò wá fún justice right from the beginning.
Kò wá fún justice o. Me, I knew it o. I had that intuition that time pé eléyìí ò wá fún justice o, kówó pé ló wá fún, kówó pé ló wá fún. Láti Solution, Láti Solution náà ló gbé wọ justice for Mohbad o. Bó ṣe gbowó lọ́wọ́ àwọn èèyàn tí ò bá wọn ṣe any driving test, ẹgbẹ́ ṣe ló ń sá kiri, the same motive olóògbé wọ justice for Mohbad straight. I knew it o pé Láti did not come for justice. I'm telling you, you are right.
Mi ò wá fún justice.
Àwọn
Mo ò wá fún justice, jọ́tà ni.
Èmi mọ̀ pé kò wá fún justice o. Pocket ẹ̀ ló wá fún ẹ̀dẹ̀lẹ́ni. Pocket Láti ni Láti wá fún o. Láti wà fún justice kankan o. Kò wá fún justice kọ́bọ̀. No, kò sí nǹkan tó kàn pẹ̀lú justice.
Olórí burúkú yín gbà tẹ́ ń gbowó sí, tẹ́ ń gbowó lórí platform yìí, ẹ rántí pé mi ò wá fún justice.
Olórí burúkú ni ẹ, Láti. Nígbà tó ń gbowó lọ́wọ́ àwọn platform members ẹ, àwọn sílífà ẹ àtàwọn calling fans ẹ tó dẹ̀ pa ọmọ pé justice ló ń jà fún wọn, mọ̀ pé owó tó máa fi mọtí òun ni wọ́n ń dá fún ẹ. Orí pé ó ti ya ìwọ gẹ́ ló yá wèrè. Nígbà tó ń gba owó lọ́wọ́ wọn, òun sọ fún ọ pé owó tó fẹ́ fi mọtí ni wọ́n dá fún ẹ o. Òun sọ fún ọ pé wọ́n dáwọ́ justice fún ẹ. And now wọ́n ti find out pé o ò ṣe justice kankan mọ́. Wọ́n á sọ pé ẹ ò wá fún justice, jọ́tà ló wá fún. Èmi mọ̀ pé àti justice yẹn náà.
Ń gbà yẹn. Ní ìsìn ó wá dì sí ni mi ò wá fún justice mọ́. Nígbà tẹ́ ń gbowó lórí platform yìí, tẹ́ ń romance mi, tẹ́ ń fi mí joyè, tẹ́ ń fi mí joyè akéwèjẹ, akéwèjẹ, akórí burúkú jẹ.
You are right, you are right, Lati. Orí burúkú ló ń kó jẹ. I'm telling, I need to clap for you. Oyè tó fi jẹ yẹn, ó fi jẹ. Àkórí burúkú jẹ gangan ni ẹ. Mo ní láti pàtàwọ́ gidi fún ẹ. Mo tiẹ̀ láìkẹ́ pé wọ́n gẹ̀rẹ́ fún ara ló fẹ́ ní ẹ sọ. Pé oyè tí wọ́n fi ẹ jẹ ni pé àkórí burúkú jẹ, òótọ́ ni, òótọ́ ni, kò jẹ́ ẹsẹ̀ tó lè bẹ̀ẹ̀ dù. Mo láìkẹ́, you are right. First time tí mo máa agree pẹ̀lú Láti lélẹ̀, yẹ kí tó pàtàwọ́ fún ẹ. Orí burúkú jẹ ló ń kó jẹ báyìí. Telling you, no be lie, no be lie, no be lie, no be lie. 100, 100, 100.
Kó sì jẹ akóbànú.
Yes o, àkóṣìjẹ. Now, oyè yẹn ó pín sí bí oríṣi mẹ́rin. One, Láti ní akórí burúkú jẹ, ẹnu ara ẹ̀ ló fi sọ ọ. Two, akóṣìjẹ, ó di méjì. Ẹ máa gbọ́ lọ.
Jẹjẹ tẹ́ fi mí joyè wèrè, oyè wèrè tẹ́ fẹ́ fi kóre mi lọ.
Ó yẹ wèrè, òun ni wọ́n fi Láti jẹ. Ẹ mọ̀ láàrin àwọn wèrè, àwọn wèrè náà máa ní chief, wọ́n máa ní chief, chief madman. Nǹkan tó ń fi Láti jẹ nìyẹn. Akóṣìjẹ, akórí burúkú jẹ, akówèrè jẹ. Òótọ́ ni. And Lati has been living up to the title since they gave him that title. And the joy ni Lati tí ó ń ṣiṣẹ́ takuntakun so that that chieftaincy title will not be declared vacant. Lati is working day and night láti make sure pé òun remain akówèrè jẹ, akórí burúkú jẹ àti akó rádaràda jẹ. Mo like àwọn oyè tó ń fún Láti yẹn. God bless àwọn tó fún Láti lóye yẹn. God bless them. Let me clap for them.
Tẹ́ fẹ́ fi gbàre lọ́wọ́ mi, ẹ rántí ń gbà yẹn.
Láti kò sí ire kankan lọ́wọ́ ẹ. Ire tó kù díẹ̀ tó kù sí ẹ lọ́wọ́ títí ní báyìí, òun ló ti tà fún wọn kárí mọ́ ní ₦100,000. You see that little ire tó kù sínú ayé ẹ, that was what you gave. You sold it to Karima for ₦100,000. Ó mọ̀ pé 100,000 ní Karima fi máa ń gbógun àwọn èèyàn lọ.
Náà ló ti ta iye kékeré tó kù sínú ayé ẹ. Everybody was a witness. Wọ́n gbé kámẹ́rà tiẹ̀ báyìí ni. Ó dàgbà tó bá fẹ́ ṣe 740 fáwọn èèyàn ọ̀tún fẹ́ fi yẹn jẹ́ oyè. Ojú wa ló ṣe ta ire kékeré tó kù sínú ayé ẹ, ló ta fún Kàrímọ́. Ó ta fún pátá ni ó ta fún. Ó sọ fún ẹ pé ₦100,000 oní kò sanwó. Ó tiẹ̀ sọ pé àà no, pé ó ju báyẹn lọ náà, ó ju báyẹn lọ. Ó sọ bẹ́ẹ̀. Just told her yes, pay, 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 pay straight away. Ó dẹ̀ san ₦100,000 yẹn, ó dẹ̀ wà settle. Àtọjọ́ ìnira dáradára ti bá ẹ, àtọjọ́ ìnira dáradára nira dáradára ti bá ẹ. I'm telling you, ₦100,000 péré ló tarí ayé ẹ fún Kàrímọ́. Kékeré náà ni o, ìdígbé púpọ̀ kékeré. Thank you, Gladiator ìyá Ọ̀yọ́. Kékeré ayé ẹ̀ tó kù báyìí, 100,000 ló ta fún Kàrímọ́ dànù pé Kàrímọ́ gbà, máa gbé lọ. 100,000 péré ló jẹ.
Ìgbé láti ó sì fún justice, ẹ ti rò pé ti empty platform yìí, kẹ walk away you.
Platform ẹ ti empty. Platform sórí àwọn tó wà ní light, tó wà ní platform yẹn, they are imaginary beings, they are illusions, they are non-existent, they are shadows and they are emptiness. You don't have people on your platform again. Eh? Àwọn rédèrèdè ló kù síbẹ̀. Àwọn tó ti submit ọpọlọ wọn, àwọn ló kù sí platform ẹ. I'm telling you the truth. Your platform is empty. Tábà tábà pàrọ̀.
And dump. Ẹ̀yin bedside, ẹ̀yin tó pọ̀ lọ́yìn tí ló tẹ́ ti.
In bedside, in bedside. Ẹ jọ, àwọn tẹ́ bá wá kíìpù òyìnbó láti yẹ láti máa ṣe dictionary, ayajaki, illustration, in bedside. Ẹ jọ, ẹ bá wá kíìpù àwọn òyìnbó yẹn o. After this J4M, Lati must produce a dictionary. Lati must produce a dictionary. Tá a bá parí J4M yìí, tí Lati ò gbé dictionary tiẹ̀ jáde, Lati's effort is a total waste. I don't want his effort to be a waste, so please.
Ya wèrè tẹ́ ẹ̀ lọ́pọlọ tó yẹ pé àwọn ọmọ yóò lálùbáríkà, ẹ ti ń ṣi èrè now. Láti ó wà fún justice gbẹ̀ngbà tẹ́ ń gbó lórí platform láti wá fún justice. Olórí ẹbí ẹ adébàbà kan, orí wo lẹ kọ́ ń gbà ẹ̀ náà? Ẹ kọrin kan, màá rántí kí n tó kúrò mi báyìí. Orí wèrè tẹ́ bá fẹ́ fi.
Wèrè ni ẹ láti bàbá wèrè òní ẹ. Wọ́n sọ pé a ní bàbá kan, bàbá wèrè tó sọ ọmọ nù ní o. Ohun tó kọ fún ẹnìyẹn gbà yẹn pé wọ́n ní bàbá kan, bàbá wèrè, wọ́n ní bàbá kan, bàbá wèrè tó sọ ọmọ nù ní. Orin tó kọ fún ẹ ní orin tó kọ fún ẹ láyé ìgbà yẹn nìyẹn. Wèrè ni ẹ. God will continue to make you mad. They say he who God want to kill, he will first of all make him mad. God will continue to make him mad so that your ends will come in the G free. Thank you very much. General Tony Peperepe. Are you there? Thank you very much, Gladiator Boys from 3. Let us have you. General Long, are you there?
Let me go. I'm doing something.
Oh, okay.
Vengeance. Ẹ ṣe ń play.
Go on, go on, go on.
Mummy àǹtí Tóyìn, mo kí yín o, yèyé bọ́ọ̀bà gún wa. Mo kí yín, ẹ káàsán ma. Àǹtí Àríkẹ́, ìyá Ọ̀yọ́, ẹ ṣé gan-an fún gift tẹ̀ fún wa. God bless you. Mummy Rihanna, good afternoon, sis. Ah, ṣé tiẹ̀ rí ọ̀rọ̀, ṣé tiẹ̀ rí voice note ti olórí burúkú ti Latin? Ó bí mi nù gan. Mo tiẹ̀ kọ́kọ́ rò bóyá èyí tí bọ̀bọ́ yẹn kọ́kọ́ wá sí ọ̀dọ̀ mi, òun ni Latin play tó ń sọ fún wa, tó ń sọ wípé gbogbo wa wá sórí orí kinní ẹ̀ táwa ń tọ́ nípa à ń tan bọ̀bọ́ yẹn wá, àwa ń fà ìdí àfàmọ́ra nípa wa ń tọrọ afẹ́fàmọ́ra ká lè tọrọ owó lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ ti sọ fún wọn, Your Majesty, mo ti sọ fún, mo ní tó bá fẹ́ kó máa wá, kó máa gbé ẹ sókè, tètè padà lọ sórí platform ẹranko tó ti ń bọ̀, tètè lọ sọ fún bẹ́ẹ̀ ni pé àwọn oúnjẹ lébi o, àdẹ̀ ń ṣàtọrọ jẹ, kò sí kankan nínú wa ń bí tó wá sínú DM wá tọrọ owó.
Ìwọ fún ara ẹ ló gbé ló péré ẹ wá ló máa dédé send request tó máa gbé wá sókè. Kò dẹ̀ sí anybody tó tọ́nà wá ẹ. Bọ̀tọ́lá pé o wá sí orí platform wa, o wá fún Òjó Gani lówó. That is why a máa la ṣe acknowledge ẹ. Òun la ṣe ń kún ẹ lé. Lẹ́yìn yẹn, kò ju nǹkan tá à ń ṣe fún ẹ lọ. Nǹkan tá à ń ṣe fún ẹ nìyẹn. Àpọ́nlé yẹn pé wá o wá fún lówó and orí platform mi ní kó ibẹ̀ lọ ti dá owó yẹn fún. Òun nílò yẹn pé tó bá send request, a máa ń gbé ẹ sókè. So yìí òde wa mí ní pé kẹ wá sọ̀rọ̀ ayé di kinní. Òun ló ń sọ nìsín lóní olówó ni ẹ, àwa ń fi ojú àwa fífa ẹ mọ́ra kó lè wà máa dáwó fún bàbá. Kẹ padà lọ sórí platform, kẹ lọ sọ fún láti pé àwa ò bẹ̀ yín o, pé kẹ wá sọ́dọ̀ wa. Ó ń wù yín kẹrin ní rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ wà ní àbẹ̀ yín. Kò dẹ̀ sí anybody tẹ́bí ń pa. Mi ò dẹ̀ rí anybody nínú ọ̀dọ̀ wa tó wá ń bá ẹ ní pé kẹ máa bọ̀ ní ìtì ẹ̀ ṣọ́ọ̀bì ọmọ mọ̀nà DM yín rí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lọ clear. If not, mo ti ń tẹ́ bá ti send request, èmi ò ní gbé sókè. Ẹ lọ clear wa ní ibẹ̀ yẹn nítorí ẹgbẹ́ ọgbọ́n nonsense tí láti sọ. Ṣé bàbá ló ṣẹ̀ ni? Ṣèbí voice note tó ń play òun ló yẹ kó treat. Bàbá kọ́ ló ṣẹ̀. Kí ló tára ń ta ẹ́ láti? Kí ló ń ta ẹ́ lára nínú nǹkan tó wà lẹ́yìn? Kí lára ń ta ẹ́ fún ẹ́? Ó dà pé mi, yes, mi ì ní gbé wá sókè mọ́. Mo ti sọ fún kó lọ sọ́dọ̀ láti kó lọ clear mi, kó lọ clear wa kúrò ńbẹ̀ ní pé àwọn òtọ́nà wá ẹ, ìwọ ló wá àdèmá send request ọ̀nà tá à ń fún ẹ pé nítorí o fún Òjò Gani ló wà báyìí ní account mi lọ́nà gbowó sí mi, àbá account Òjò Gani kan ló fi gbowó ní kí n tèmi bẹ̀. Ṣèbó wá bẹ̀ wá jẹ wá jẹ ra yín ní ó dẹ̀ fún nìyẹn. So kí n tèmi tẹ bá millionaire, ẹ millionaire sílé ara yín. Kò sí anybody tẹ́bí ń pa nínú wa ń bí bíbà. Ó ń wẹ̀ kó fún yín and I dey appreciate pé yes, ó fún bọ̀tí pé kẹwàá máa sọ di iṣẹ́ pé ẹ ó jẹ́ olówó kan. Ta ló sọ fún pé olòṣì ní gbogbo wọn? Àwọn oṣù olùkàlẹ̀ ń ṣàtọrọ jẹ. No, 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 no. Gbogbo nonsense ọ̀rọ̀ tó ń sọ yẹn láti ohun èmi inú púpọ̀. Ṣó ti ń yí ẹ? Má fi ojú olórí burúkú kọ̀ wọ́n nítorí pé gbogbo àjòkò àtọ́wẹ́ pà tọrọ owó ni àbọ̀tọ́wẹ́ pé lébi ni wá ń bí bíbà. Àtọrọ owó lọ́wọ́ ẹ̀ náà, àdẹ̀tọrọ owó lọ́wọ́ billionaire ẹ̀. Ìwọ ni billionaire ẹ̀ jọ lójú. Ìwọ lọ́mọ à ń jọbẹ̀ rí tó ń yẹpo sáyà. Ìwọ ló rówó rí, ìwọ ló rówó rí nínú ẹbí yín tó yẹ pé Your Majesty olówó ni nínú níbi ní ọ̀dọ̀ platform táyẹ̀ fi ń já kọ́ má gbà mú ẹ lọ́wọ́. Má jẹ́ káyẹ̀ ẹ já láti fọkànbalẹ̀, kò lọ sẹ́niwìẹ̀. Ìwọ náà ló ń jà fún. Ṣó ti ń yẹ? Fọkànbalẹ̀, ọ̀dọ̀ ẹ náà ló ń ṣì wà. Tó bá béèrè owó lọ́wọ́ ẹ, á fún ẹ. Má jẹ́ kẹ́rù báyìí, kò sí nǹkan táwa fẹ́ fi ṣe. Ó kàn wà bí sọ́tọ̀ ọ̀rọ̀ ẹ rí ni. Òun náà ti mọ̀ náà, ó ti mọ̀ pé ó lè ní gbogbo yín. Ìwọ kọ̀ ìtìfẹ́ gbàgbọ́ ni ní pé ó lè ní Yọ̀mádé, ó lè ní gbogbo yín. Òun náà ti mọ̀, kò sí anybody tó máa kọ́ Yọ̀mádé sí kò tó lọ.
God bless you.
Anybody ò lè kọ̀.
Ó mọ̀ pé ó lè ní gbogbo wọn. Kò kàn fẹ́ sọ́ọ́ síta ni. Òun kàn mọ̀ pé ó lè ní láti fúnra rẹ̀.
Kò tí tó tí mú ẹyẹ bọ̀ lápò Bẹ́ẹ̀ ni, ó mọ̀ pé ó lè ní gbogbo yín.
Ó mọ̀ náà.
Ṣe bó ti sọ ọjọ́ tó wá sí platform mi lásìkò sọ, ó ní nǹkan tó ń regret láyé òun fún Yọ̀mí lówó. Tóbi lè mú tó sọ ọrú ẹ̀ bóyá máa sọ tiẹ̀ náà ń jọ yẹn nìyẹn. Ibí yìí ló máa wà, kò sí anybody tó máa bẹ́ẹ̀ sọ fún pé o lè ní. Ojú ẹ̀ ti ń là, ó ti mọ ibi tó jò tó ti mọ ibi tí ò ń ṣòǹtọ́. Tó bá jẹ́ àwa jẹ́ elébi ni, a ti wá sọ fún ẹ pé ah, gbogbo àwọn justice tó ń follow bàbá wọn ń tọrọ owó lọ́wọ́ òun. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo dúpẹ́ fún yẹn. Gbọ̀kan lọ́bẹ̀ kó lọ clear wá bẹ̀ pé àwọn òun wá jí ẹ̀wọ̀n àwọn òtọ́nà wá ẹ̀ o. Ìwọ ló ń send request àfi gbé ẹ sókè. So tó bá débẹ̀ ká gbé ẹ mọ́, àwọn ò ní gbé ẹ mọ́ lọ síbẹ̀. Àwọn people yóò DM mi o nítorí wọ́n sọ ní pé olówó ní àwa mú ẹ, àwa wú ẹ mọ́ra. Kí là ń wú ẹ mọ́ra fún? Kí ló kọ́ wá pẹ̀lú títí ẹ? Ojú àfún ara ẹ lójú ẹ máa là, kò sí anybody tó máa kọ́. Ṣèbójú ẹ ti là lọ́dọ̀ ti Yọ̀mí, ojú ẹ ṣe máa là lọ́dọ̀ tiẹ̀ náà nìyẹn. Farabalẹ̀, má bẹ́ẹ̀. Ìwọ ló ń jọ lójú, ẹ̀rù ń bà ẹ́ gbàtẹ́ pé gbogbo àwọn tó fún yín gift ló ti lọ tán. Má jẹ́ kẹ́rù bà ẹ́. Ṣó ti ń yẹ? Fọkànbalẹ̀, fọkànbalẹ̀. Bọ̀ bàbá tó mú mẹ́nu yẹn àti wà àti Dẹ́bì, ṣó tiẹ̀ rí Dẹ́bì wọ tó yẹ pé o ti tó dà pé o fi orí gbalẹ̀. Ó mọ̀ ẹ̀yin tẹ́ bá ti nífẹ̀ẹ́, tẹ́ni happiness, tẹ́ni bàbá gidi tó look after yín, bára ṣe máa ń ta yín nìyí. Ìwọ náà wo bóyá ń ṣe lórí ìkíní, wo bó ṣe ń ṣe lórí live láti tó ń ṣe bí olórí burúkú. Òun béèrè host wo nìyẹn ní host, òun béèrè pé ní host orí ẹ burú. Dẹ́bi, òun béèrè orí ẹ ti burú. Tó bá jẹ́ pé o ní happiness ni, tó bá jẹ́ pé o ní bàbá gidi ni, tó ní bàbá gidi nínú ilé ni, o ò ní láìnú, o ò ní láìnú kò bú bàbá yẹn, because láti bàbá ò ṣẹ́ ẹ̀. Ọkùnrin nìwọ náà, ṣe bọ́kùnrin nìwọ náà.
Ìwọ náà gbé débi tí bàbá ti gbé dé, kí ìwọ náà wo bó ṣe rí tó bá easy. If e easy, dey run am now. Ṣebí tó ń bú bàbá yẹn, tó ń castigate ẹ̀ kó lè ní wọn, tó bá ń pe olè, ìwọ yìí ni number one person. Owó tí bàbá gbà tó jẹ́ owó kinní tó dá fún wọn nínú tó jẹ́ owó GoFundMe, wọ́n fi ṣe nǹkan tó yẹ kó ṣe. Gbogbo nǹkan tó yẹ kó fi owó ṣe pátá ni bàbá ti fowó ṣe. Ẹ bá fẹ́ kú ni kẹ́ lọ kú. Ṣó ti ń yẹ? Ìwọ yìí gangan ló ń gbé bàbá gbà káǹtì ẹ̀ tó gbé lẹ̀kẹ́ wa tó tọrọ owó lọ́wọ́ yín ni. Inú DM ẹ̀yin mélòó ni bàbá wa tọrọ owó lọ́wọ́ ẹ̀? Nítorí sọ́lé ní ìsìn oní wa ń tọrọ owó lọ́wọ́ ẹ̀ nígbà tó ń gba owó ní ọwọ́ ẹ̀ fún bàbá. Nígbà wo ló tọrọ owó fún bàbá fún ẹ rí? Ìwọ rí bàbá kó wá DM ẹ rí?
Wèrè.
Ẹ tó wá DM ẹ rí tó ní pé jọ mo nídìí owó báyìí láyé? Àwọn alálùbáríkà, èèyàn gidi tọ́lọ́ ń fi ti bàbá yẹn, àwọn ló ń ṣàánú bàbá. Ọlọ́run àdánù tó dẹ̀ fi ń wo bàbá yẹn, ó máa àwọn gan tọmọtọmọ wọn, àánú yẹn máa bá wa wà pẹ̀lú gbogbo everybody. Gbogbo èyí tẹ̀ ń ṣàánú bàbá yẹn, bàbá yẹn ò tọrọ lọ́wọ́ anybody, bọ̀ ẹ̀ ń wò nínú ẹ ọlá ńlá bàbá yẹn pé, ah, ẹ jẹ́ kí n ṣe fún bàbá yìí, òun lẹ fi ń ṣe fún wọn. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ní bàbá ń tọrọ owó, níbo ni bàbá ti tọrọ owó lọ́wọ́ yín? Bàbá ò tọrọ owó lọ́wọ́ yín, bàbá ò dẹ̀ lè tọrọ, because bàbá ti náà ọmọ alálùbáríkà. Tó ti ń yẹ yín, ìwọ ó máa sunkún kún mi tó wà yẹn ni. Kò sẹ́ni tó máa kó ẹ̀kọ́ tó kó gbà yẹn, kò sẹ́ni tó máa kó ẹ. Gbogbo eléyìí tó kàn ṣe yòó rántí tó bá yẹ wàá sì forí gbálẹ̀. Ìwà àti Dẹ́bì tó bá yẹ ìwọ tó sì máa padà tọ̀ ọlágbọ̀n kì í ṣe kámẹ́rà ni. Mo mọ̀ pé ibi tó ti ń pariwo yóò ti máa tọ̀ sára, ó ti máa tọ̀ sára bẹ̀ yẹn, because mo mọ ariwo lórí sọ̀rọ̀ ni. Àwa la ọ̀rá sọ̀rọ̀ yìí náà, á pariwo sọ̀rọ̀ náà. Kí ló dé tó ń fẹ́ fún lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀? Tó bá mọ̀ pé bàbá ò ṣe dáadáa, ìwọ náà ẹ gbé kẹbẹ̀rẹ̀ sí ní ṣe. Yọ̀mí tó fẹ́ fún yín justice òun dà lẹ́nu. Níbo lẹ kórìí burúkú lọ? Ojú tí ń tọ̀ ọ́. Níbo ló bá yín dé? Ṣèbá náà òun ló fẹ́ gbé ló gbé dání. Ẹ kò gbé dání mọ́ ni. Mo mọ̀ pé corona request lè ganu sí ẹ̀yin aláyé bàjẹ́ yẹn láyé.
Yomi ti gbé jù sílẹ̀.
Ẹ ó ti gbé jù, àwọn máa padà gbé jùlẹ̀ ni tẹ́lẹ̀ nígbà tí ó ti cast orí kò ní kankan sọ lórí ọ̀rọ̀ yẹn. Ìgbà tí Yomi cast, kò ní kankan sọ. Bàbá ló ń bú. Ṣèbákùnrin nìwọ náà, má wọrí. Wọn ní má kàn má kàn lóye kàn ó yà á tó kún ẹ̀. Báyà Mohbad tó yẹ kẹ́ bú ẹ̀ bú, Wùmí tó yẹ kẹ́ bọ̀ sọ̀rọ̀ sí ẹ̀ sọ̀rọ̀ sí, àdúrà tó yẹ kẹ́ lanu mọ́ ẹ̀ lanu mọ́. Bàbá ń bàbà òun ló ṣe kí ni òun lè bẹ̀rẹ̀ sí.
Wùmí ti di celebrity lọ́dọ̀ wọn, wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ sí Wùmí o. Àwọn ti fún wọn lófin o.
Ah, bẹ́ẹ̀ ni, bàbá tó yẹ pé òun nìkan ló bọ̀tà nínú gbogbo ẹbí tó ní bàbá yẹn lẹ́yìn tó wá lanu lè sọ pé bàbá yẹn ò wá justice. Ẹ tó bá ti wà lọ́dọ̀ títí yín, ọ̀dọ̀ títí yín nìyẹn. Ojú yín ló máa tẹbi tó máa jókòó náà nìyẹn. Ibi tó máa jókòó sí nìyẹn. Àwa jẹ́ ṣáwa jẹ́ Sam Shitu. Sam Shitu ti ń bá ṣẹ́ lọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn, ìwọ ló gbọ́ mọ́ sí. Update, update, kí ló ń ṣẹlẹ̀? Update, update, kí ló ń ṣẹlẹ̀? Máa gbọ́ lọ. Update yẹn, ibi update yẹn náà ló máa parẹ́ sí. Ìwọ òpònú àgbàlagbà, wo bí àwọn kì í ṣe lébi o. Tó tètè mú kúrò lẹ́nu ẹ̀ ní pé wọ́n ń wá just anti kí ló tẹ̀ ti porúkọ ẹ̀, Your Majesty. Wọ́n wọ mọ́ra, àwọn òwò kankan mọ́ra o. Ace, mo mọ̀ pé àwọn ẹja ẹ̀ máa wà bí kò sí èyí tó kàn pẹ̀lú Majesty.
Òun gan ló fẹ́ wọ́ wa mọ́ra.
Ṣó ti ń yẹ?
Òun ló fẹ́ wọ́ wa mọ́ra.
Majestic ló ń tójú lé kiri. Yes, ẹ right.
Ọgọ́ dúró ti tọ́ náà.
Kiri òun yóò jókòó sójú kan.
That is it.
Ó ti rántí tán.
Ó ti mọ̀ pé ó lè.
Kò sẹ́ni tó máa kọ.
Ó mọ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti mọ̀ pé ó lè ní gbogbo yẹn.
Kò kàn fẹ́ disrespect ẹ ni, you understand?
Lórí DM bọ̀bọ̀ yẹn.
Ó mọ̀ pé ó lè ní.
Ẹ ti béèrè owó jù lọ́wọ́ bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn ti rí yín tán. Ẹ má wọlé àṣírí yín báyìí, wọ́n á tó gbé sí gbangba. Àá fi yín ṣi ẹ̀sìn báyìí. Ẹ̀mí yá fẹ́ ẹ̀gbọ́n wá wọ ẹni tó ń wọnú DM ẹ̀ tó ń tọrọ owó nínú àwa àti yín. Àwa rẹ̀ ni náà níjọ́ yẹn. Ibi tá a máa jókòó náà lélẹ̀. Ṣó ti ń yẹ? Ibi tá a máa jókòó ibẹ̀ la wà yìí. Gbogbo yín tó yẹ bí onílé ni ò tí ní wọnú DM bọ̀bọ̀ yẹn lọ tọrọ owó. Sọ fún mi, àbí mama tí ni ò tí ní lọ sínú DM lọ tọrọ owó lọ́wọ́ ẹ̀? Ìwọ tó jẹ́ láti ìwọ gan ò tí ní lọ bẹ̀ lọ tọrọ owó, má wọrí. Àti àrífá ni ò tí ní wọnú DM lọ tọrọ owó ń bẹ̀. Ibi tá a máa jókòó rèé. Ojú bọ̀bọ̀ yẹn á tó ó tiẹ̀ ti lànà, ó kù half inches báyìí ló kù.
Ẹ má sọ bẹ́ẹ̀ o, ó tún ti lè lọ tapọ̀ lé orúkọ bọ̀bọ́ yẹn lórí lọ́dọ̀ babaláwo ẹ̀mọdẹ́kẹ́ o.
Bẹ́ẹ̀ ni, kó tún lọ ta.
Ó lè tapọ̀ lé lórí o.
Kọjọ kò dúà.
Kò sílé tí ò forúkọ wọn sílẹ̀.
Ọkọ̀ tó gbé information láti jáde lẹ́nu.
Ó ti mú orúkọ wọn lọ́mọdẹ́kẹ́, kò sílé tí bọ́yé láti ó ti ní orúkọ wọn lọ́mọdẹ́kẹ́. That is it.
Máa mú lọ, máa mú lọ. Ńdọ́kànjọ́kàn, ìyẹ́ ẹ̀ àti bàbá ẹ̀ àgbà àdúrà wọn, wọn á gbà lórí ẹ̀. Oògùn, gbogbo nǹkan tẹ́ bá ṣe fún wọn á ká.
Mo dúró báyìí ná, bàbá mi. God bless you, sir. Báwo lọ kí orúkọ wa o, lọ kí orúkọ wa o, àwọn ò fi tipátipá wọ ẹ wá bí o, ìwọ ló ń tẹ̀lé wa.
Thank you very much, General Isi Olowa. God bless you for you do for justice. Gladiator Yeye Yeba Agunwa. Àbí Yeba Agunwa busy? Okay. Gladiator Arikade. Arika. Okay.
Ẹ káàsán gbogbo ilé o.
I'm here, I'm here, I'm here, I'm here, I'm here.
All right, Yeye. Why not they go?
Okay, sir. Thank you, General Vengeance. Good afternoon.
Thank you. God bless you.
Thank you for all that you do. God bless you, sir. A kú gbogbo ìgbà. Thank you. And to all the panelists, I stand on all the existing protocol. Good afternoon to you, everyone. Yeah, Mommy Alayonimi, thank you. Thank you for the gift. Yayo, thank you. Mommy Allspice, thank you. I appreciate. Àpò ṣàṣàmúra yín ò ní gbẹ ní agbára Ọlọ́run. To all the commenters, I say God bless you. We appreciate. Mommy Ese Olonwa, how are you doing? Says, Mo Point, thank you. Good afternoon.
I'm fine, ma'am.
Yes, ma. Arike A, good afternoon to you, ma. Ìyá Ọ̀yọ́, thank you, ma. Ẹ ṣeun gbogbo gbà. Aláàfin kan bẹ́ẹ̀ o, ẹ bá wa kí wọn. Tọ́lá Ẹni, thank you. Mommy Riano, good afternoon to you. Good afternoon, everyone. Ẹ jọ̀ọ́, nǹkan tí èmi fẹ́ sọ ni wípé ní ìgbà tí Mummy Aláyọ̀ ní mí, ẹ kú ọjọ́ mẹ́ta, how are you doing, ma? Gbogbo ilé, mo kí yín o. Ẹ jọ̀ọ́, question tí èmi fẹ́ béèrè lọ́wọ́ àwọn tó ń kí yìí ni wípé nígbà téèyàn ń access platform yìí, tó dẹ̀ sọ gbogbo nǹkan tí wọ́n sọ yẹn, ẹ jọ̀ọ́, kí ló yẹ kéèyàn ṣe? Tó ẹni tó bá ní làákàyè, kí ló yẹ kó ṣe? Ṣé yẹ kán jàǹpátá? Ṣé yẹ kán bínú? Àbó yẹ kán wò ó pé, ah, kí ni àwọn critical assessment tí wọ́n ṣe yìí, kí ni mo lè rí kọ́ nínú ẹ̀? How can I use this to grow? That's why there's a saying, they say when people throw you lemons, you make lemonade out of it. That is how to grow. But ẹ bá ti rí ẹni tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní làákàyè kankan ju pé kán ṣáà ṣe bó ṣe wù wọ́n, kán ṣe bó ṣe wù wọ́n, wọ́n wà lóyìnbó, they still do not want to grow. Why did we leave Nigeria to come abroad? Is it not to better our lives? Is it not to have another proper understanding of what the world looks like?
Wọ́n wá lo òyìnbó bó fún wọn.
I tell you, that's the reason why we're here.
Torí wà
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ gbogbo àwọn nǹkan tó dára, àwọn nǹkan dára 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 tá à ń rí nílùú yìí, why can we not just make good use of it? Adé a máa blame àwọn Nigerian leaders. Ṣé mo pa wá gan fúnra wa, àwa fúnra wa, we ourselves are not really doing well. There are lots of things I see in abroad that mo máa fi relate pẹ̀lú àwọn èèyàn ní Nàìjíríà. Àwọn iṣẹ́ mi, mo máa ń try láti bring in those cultures, èyí tó bá dá ń bẹ̀ máa mú lò, and it is helping. But àwọn kan, when they are here, ẹ lè mọ̀ pé lóyìnbó náà wà. Kò tiẹ̀ lè hàn ní ara wọn, kò lè hàn ní ìṣesí wọn, kò lè hàn ní even the way they eat, you will not even see it in them. Wọ́n kàn ṣá wà ṣá. And this bring me to saying that I just want to take us back to 3 days ago when this aristocrat said what he said about Lati's platform. I expected Mr. Lati to make good use of those assessments. In different forms. He said what he said, even though aristocrat is a coward, he said what he said. I did not own up to it. But
He's very spineless, very spineless a man.
I tell you, he's a weakling.
I'm telling you.
He said what he said, and
As in, Holistic analysis.
Holistic analysis.
Holistic Analysis.
What he said, and I would have expected him to just stand by his words.
And then
If he doesn't, he don't go by me well for himself. Yes, Mommy, I know. Only her. If he really meant well. But I just thought he just said, ó kàn ṣáà sọ ni. Wọ́n dẹ̀ wá pí ẹ̀ nìyẹn. Ọlọ́ọ̀bá ń gbọ́ tó bá jẹ́ mi ni, I will tell him that, look here, téèyàn bá rí nǹkan tó bá sọ, mo sọ nítorí pé mo fẹ́ kẹ́ ẹ change. I don't know if you understand what I mean. It was like a sort of constructive criticism for me.
Yes, now.
Lumi.
It was a constructive one, which we should have just stood for and just said, "Yes, I wanted you to change." And then it was so see, kàkà kẹ́ni ẹ tún wá wò ó, kó ní, "Ah, yes, I used to be this, now I'm this. How do I change back to being better?" Instead, wọ́n wá bẹ̀rẹ̀ sí throw tantrums, wọ́n kígbe ìjọta, wọn náà pariwo mọ́ àwọn náà kígbe mọ́ in such a racistic manner, in manners that are just uncalled for. Ẹ ti rí pé àwọn these are fracas born. They are so in ó ti wọ ó wọ́n bí nǹkan tó ń wáyé wọn wá ṣe ní justice of Mohbad yẹn, and that is why they are so inconsistent. They are so inconsistent. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ní gbogbo àwọn tó wà bí sójú wọn ò rí ni? Ṣé wọn láròjinlẹ̀ ni? Gbogbo àwọn tó ti wà láti day one tó dẹ̀ dúró sójú kan, tó jẹ́ pé when they want to criticize, they do it constructively. They say.
Mo ṣẹ̀ dé síbi fóònù ni o. Comment section, do you want to listen to Yomi so that I can lè call attention on Mummy Olabisi?
Kì í ṣe àwọn tó jẹ́ pé wọ́n máa lọ, wọ́n máa sọ A lénìí, wọ́n máa lọ sọ B lọ́la, like the type of aristocrats.
Comment section.
And a lot of them tó jẹ́ pé wọ́n wúlò, tó jẹ́ pé they just see all things, wọ́n mọ ibi tó belong sí.
Okay, Mummy Olabisi, are you there, ma?
Bá ní cause tí mò ń jà fún, tí n bá rí pé nǹkan wà níbẹ̀ tí ò right, I tell you, I rather stay.
Hello.
Ma, ẹ jọ̀ọ́ máa ṣe lè bá wa play Yomi, ma?
I continue to say Ayíjọ máa
Yomi.
Bẹ́ẹ̀ ni ma.
Torí mo believe nínú.
God bless you, ma. Ẹ ṣé gan ni ma.
Kí lorúkọ èèyàn? Break the Silence Foundation. Mi rò pé mo ní Yomi láìfò. Break the Silence life.
Light on, I see you. All I'm thanks for the art, man. I celebrate.
Command this morning.
Kọ́ lélẹ̀. Mi lọ káǹtì.
Kí ni mo gbà lọ́wọ́ Fọlá? Ṣé mo mọ̀ ọ́ rí ni?
3%.
I have the evidence that ó dẹ̀ ti pẹ́ tó sọ wọ́n ti bẹ̀rẹ̀. If I check into my archive, I will look at the date. But bóyá bẹ́ẹ̀ yẹn wá mean pé he wants to betray his son, I don't know yet. But the fact remains that ìgbà tẹ́ bá wá dé ilé tó sọ gbogbo ilé fún yín pé hospital 4:30, kó tó délé bíi 7:30 sí 8 ló máa jẹ́, because ó ti bọ́ sí closing hour work day dẹ̀ níjọ́ Tuesday lẹ́pẹ́ kọ́.
Tó wá gbé Mohbad wọlé, ẹ máa wo kọ́ tó wá ṣe wá gbé wọlé. Jẹ́ ká àzúpọ̀ ojú ọ̀nà lọ́ti pẹ́ni tó fẹ́ embalm ọ, bóyá dàrúṣà ni o, bóyá àdúrà ni o, lọ́wọ́ padà embalm. The kókó of the matter is, ó ti máa bọ́ síbi 8 o'clock. That calculation is enough to look at any father to say, àṣẹ ìmú mi ṣeré rẹ̀, òkú yẹn sì gbọ́dọ̀ fresh now. Òkú tó declare dead tó ṣe kú láago 4 àbẹ́ 4 tẹ́lẹ̀ ẹ̀gẹ́ kúrò nílé. So báwo ló ìfẹsẹ̀fẹsẹ̀ sí wó? On a very good day, orí bẹ́ẹ̀dì ẹ̀ lẹ́sìn máa fi sí, ẹ̀ máa daṣọ bò ó ni. Tẹ bá tún wá ìbá àmọ́, orí bẹ́ẹ̀dì ẹ̀ ló yẹ kó ṣì wà, orí bẹ́ẹ̀dì ló yẹ kí bàbá ẹ̀ ti bá. Kí ló ń tẹ sábẹ́ staircase? Now, the question all of us should be asking is now, baba, with all this, ẹ wá dé bá nọ́ọ̀sì yẹn. The thing that should be ringing in the bell of any father is, ṣé nọ́ọ̀sì yẹn ló bá ẹ̀ bá mọ́mọ́ mi? Then nọ́ọ̀sì ó láti ṣàlàyé abẹ́rẹ́ lọ́lọ́ gọ́mọ, báwo lè jẹ́ ṣe pọ̀ tó yìí? If all of them in that house wọn sòótọ́ fún yín, nurse is meant to tell you. Òun ló máa bèrè báwo ló ṣe ṣe tẹ́jẹ̀ fi pọ̀ tó yìí, because òun ló máa sọ pé èmi kọ́ ni mo ṣe treatment tí mo bá nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yín lélẹ̀, èmi náà bẹ́ẹ̀, because nurse, that means pé nurse yẹn náà rí ẹ̀jẹ̀ kí bàbá tó dé. So báwo ni bàbá ò ṣe ní fẹ́ rí nurse tó náà rí adúrú ẹ̀jẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ wá gún ọmọ pa? Àbí báwo ni a ṣe ń gúnyàn lábẹ́rẹ́ ṣe di ẹ̀jẹ̀ púpọ̀ tó yìí? So the question we would ask is, kí ló wá dé for the whole period tí Mohbad fi wà, tí nọ́ọ̀sì yẹn fi wà nínú police detention, tí nọ́ọ̀sì yẹn fi wà ní police detention, tí kò wù yín láti rí nọ́ọ̀sì yẹn títí di almost 2 years, ẹ ṣe wá fojú rí nọ́ọ̀sì nígbà tí coroner inquest kù two sittings? Kí ló dé tí nọ́ọ̀sì ò jẹ́ number one person tó máa kọ́kọ́ wá? Kí ló dé? 'Cause kí ló jẹ́ pé ẹni tó kọ́kọ́ tó meet you, tó máa determine irú ikú tó pa Mohbad lẹ́gbẹ́ wá to the last place, òun ni witness to wá last? And if there is anything tá a máa béèrè again, tí gbogbo Yorùbá tẹ̀ máa dalẹ̀ Mohbad, tó bá dalẹ̀ Mohbad, ṣèbí sister tó jábúrò ìyá Mohbad lòun fojú rí ẹ̀jẹ̀. That's the second person tó ń sọ the same thing tí bàbá Mohbad lòun rí. Why was the woman not invited to come and testify? Gbogbo ẹ̀ ṣì máa sọ̀rọ̀. Ẹ obi ẹ máa bẹ́ẹ̀ bú lórí social media, ẹ máa bẹ́ẹ̀ bú o. Fọláṣadé àbíkẹ́, gbogbo yín yẹn bí ẹ ní dé station tẹ máa sọ̀rọ̀ níbi tá à ń bá lọ yìí. Mo fọlọ́ bàbúrà ẹ̀ ṣe exercise ni o. So ẹ bá fẹ́ lọ sa ògùn, èmi ti sọ lásọ tẹ́lẹ̀ báyìí o. Èyí tá à ń bọ̀ tẹ́lẹ̀ tí mò ń bọ̀ next, èmi ò ṣeré o. Gbogbo nǹkan la máa lò last eléyìí campus. Mo tẹ̀lé má ní láti ṣe wàhálà tó yẹn. If what is coming next tó bá fẹsẹ̀ múlẹ̀, that is end of Solomon Gandhi. Tó bá dẹ̀ ti dé stage ẹ̀, ògbé náà lè ṣe máa padà fara ṣe, ẹ máa fara padà jẹ. Mi ìmọ̀ bọ́ ifẹ̀, mi ìmọ̀ kóòtù tó fẹ́ gbé lọ bí bẹ́ẹ̀ ṣe máa tóbi tó. So that's just to tell you guys that in this life, everybody has got a fundamental right to life. And if there is anything that has been committed, Mohbad's life was taken away from him, and it's a breach of his fundamental right. How you now did it will now determine the level of charges, whether you're going to be charged for murder, for manslaughter, for involuntary manslaughter, whatever it is, rituals, cultism, anything could be added to it. So gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ tẹ́ ṣe kínní yẹn, gbogbo ìtẹ́ ṣe tẹ́ rò pé ti jẹ lọ, ọwọ́ ọ̀nù ni o. So Mohbad is going to get justice, to be honest with you guys. But ẹ̀rí pé gbogbo, yes, conspiracy, gbogbo àwọn pátákópa yẹn, the real people tó yẹ kẹ́ face, ká jẹ́ kọ́ mọ̀ pé a ti mọ̀ pẹ́yìn ni òun lèmi ti bá yín gbé súnmọ́ yẹn, and that is the first phase that that's the only way, because The ship of injustice tó involve, tó yẹ pé àti family Mohbad àtàwọn ọlọ́pàá díẹ̀ àti some people in Lagos State government. I don't know yet if the governor of Lagos State, Babajide Sanwo-Olu, is aware and is part of it yet. I don't know, but I can tell you for free, when we get to that bridge, we're going to cross it, because they were pushing the ship of injustice. Ó ti kọrí lọ báyìí. Gbogbo ẹ wo àwọn tó wá di ship yẹn mú, tó dọkọ̀ ojú omi yẹn mú. So for us to now, kò wá ṣe pé bóyá by error, members of the public, all of you join them in pushing, but ẹ mọ̀. And all of you that should be wary of the fact that gbogbo àwọn Yomi ṣe gbá kan, Yomi ṣàwo, I don't trust the Yomi, I don't. You could now see clearly that apart from those that were orchestrating, I am saying the whole blackmail attempt to silence me, ẹ̀rọ àwọn tó wà tó quiet lábẹ́, ẹ wo irú àwọn bí ọdún làwọn yẹn oye yín, and the likes of the boss, what they were doing, the boss man, you can see what they were doing to my reputation, to the quest, what I am doing. They are aware of everything the Biodun Lawal was doing, including the Famuyiwa. They did everything. They were in the same WhatsApp group. When the lady, whether lady hello voluntarily or unilaterally sọ fún wọn pé irọ́ ni àbí kankan, or whether they all agreed and they, how can we get them to destroy what Yomi was doing? But it's quite a shame. Òun sọ pé Mr. Famuyiwa Ayọ̀délé, I am ashamed tí máa ní rí lẹ́bí èèyàn ti gbẹ ègún, èèyàn ti gbègbè. Because you are not just a jeopardy, ẹ dúró dáadáa. So it's either you people are looking for justice for Mohbad, but ẹ fẹ́ kó jẹ́ pé side ọ̀dọ̀ tí yín nìkan ni, or you're working pretty well with them on the other side, because the way you people were talking with Mohbad, ó sọ wá jẹ́ pé bí ọdún yẹn òun ni it's finished now, it's just one. I have nothing again. Okay, go and play. So it's quite shameful. A máa rókì lọ́kàn yín because tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ wá justice, àti ẹ̀yin o àti bàbá Mohbad o, tẹ̀dẹ̀ pàdé àpòpọ̀ pẹ̀lú Bíọ́dún Lawal yẹn and the boss man, gbogbo rubbish tọjọ́ ṣe papọ̀, tẹ̀dẹ̀ fi ṣe àdúrú nǹkan tó tó yìí, your conscience should be telling you, when are we going to reap the repercussion of what we did? How did we believe this kind of a person? How did we even manage to even listen to her and give her support? Ẹ wo pé tẹ́ ẹ bá fún ní support, tẹ́ ẹ fún ní audience, kò ní rí means láti rán kinní kan Ṣèyí to come and disrupt and affect my effort on the CCTV. By now, kò sí kí ẹ ṣe ọjà àti dáwó fún yín already. Mi ò dẹ̀ sọ pé kẹ́ kówó tó dá fún yín wá. I'm not even stop me tí ẹ interest nínú ẹ̀. You would have been coasting to victory that you got justice for your son. But tó bá yẹ pé ẹ rí pé ọ̀rọ̀ CCTV yẹn, you didn't want to come out explain to people that CCTV yẹn ó máa indict ọ̀pọ̀lọpọ̀, because gbogbo nǹkan tá a ti ṣe kó tó di pé public pariwo máa hàn jáde. Gbogbo nǹkan tá a ṣe tá a mọ̀ ìgbà ìmọ̀. It doesn't remove the fact that maybe what Baba Mohbad did then was, I have no choice. Ẹ̀ ń bẹ̀ mí, okay, no problem. Ẹ wá wò pé you deceive the come out to the public and tell them the only reason tẹ fi ń takù Yomi Fabiyi and Break the Silence Foundation, tẹ fi ń sọ pé kọ́ máa pè lónírọ́, tẹ sọ pé ilé wa ládùúgbò wọn téèyàn ṣe is because I am working towards an evidence that will expose everybody before the public got to know and demanded justice for Mohbad. Ṣé mo pé gbogbo nǹkan tá à ń sọ tó wà ní CCTV tá à ń sọ yìí are things that has been done before even Baba Mohbad mọ̀ pé Mohbad lórúkọ tó yìí, even before you and I know who is Mohbad. Everything tá à ń sọ yìí ni wọ́n ti mọ̀ ló wà ní CCTV yẹn. So when they were trying to use the Biodun, they just needed anybody. But ibi tẹ́mi ti mọ̀ pé, ah, ẹ̀mí yóò gbé ń tẹ́ lọ ṣe yìí tí mo ti mọ̀ yín tẹ́ ẹ̀ bá mi pò ní tí máa sá fún yín fún, mo fẹ́ máa wò ohun tí mo fẹ́ máa sá fún yín fún, mo fẹ́ máa wò, because anybody that you know this to fight this kind of a case, apart from the fact that you must have the good structure and background, you must have some political strength. And And the unfortunate, the funny part is, mo fọlọ́ bàbúrà, I have not even used any of my political connection or whatever in this case at all. Mi ì tiẹ̀ tí lò rárá. Just Yomi Fabiyi and myself and my NGO, even the international connection, fẹ́rẹ́fẹ́ ọkọ̀ béèrè fún report, mo kàn send it for preliminary, ọ̀hún tí jáde tán, because I really do not know what is going on.
Connection kankan tó ní Yọ̀mí.
And they are still finding it difficult because ó máa le fún foreigner, The foreign embassies to now delve into case like this, except in táwọn bá gbé lọ fún wọn.
Ọ̀dáwó fún ẹ mọ́.
So gbogbo àtẹ̀yìn tí wàá lọ́ka máa wo bòmí, èèyàn wá àyọkọ́ máa mi àwọn olówó à ń di case. Àṣà àwọn tàǹbólò inú ilé àwọn tó bí Mohbad, àwọn ẹ̀jẹ̀ àwọn. Now dààmú wá rí pókè, I'm getting clearer. There is no way I want to know what happened in that house. I must pass through Adura and Wunmi. Mo ṣì mọ̀ pé ti Darosha yẹn later ni ìkan náà méjì yẹn ló máa nọwọ́ sí tó bá ní role láti play, ọ̀tí n bá fọwọ́ kan evidence tó wà important. So to getting all those people in the house is not a problem, but you must understand that ohun tó gbé wá báyìí mi, which is Adura shutting me up and Adura pointing to one Damola, I must face those two, crack them down, tó bá point sí other people, which is gonna be òun ló fà á tẹ́lẹ̀ gbà tí Dàmọ́lá Àdúrà ti ń sọ̀rọ̀ Zomo tó ti ń dárúkọ Wùmí, we were supposed to go after them, but they actually put burner on their phones. Gbogbo tracking tá a ṣe, mi mọ bí táwọn Wùmí yẹn ti rí òkè ní àti gbogbo tó wáyé pé wọn lo burner sórí fóònù wọn, would have taken them down. It was on the third effort ni wọ́n sọ pé no, they don't want problem with the Lagos State government. I'm like, what? Ẹni tó ọ̀gá tó sọ yẹn ò sọ fún mi direct. One of the officers tó sọ pé instruction tó fáwọn nìyẹn. Really? So the point now is this.
Why the officer?
The public, you all need to be aware. You need to understand now this kind of a case, I need to tell you for free. This Mohbad's case is high profile. In a normal crime, the real file with the report of actually what happened to Mohbad, even probably the CCTV, will be in front of an executive in the state government or the federal government. Ohun tẹ́ gbọ́dọ̀ mọ̀ nípa bó ṣe ń ṣe case àtẹjọ́ nílùú nìyẹn. Ohun tó máa padà wò tó máa sọ fẹ́yìn public ọ̀tọ̀. So if that has not happened, then we are having the wrong people in government, and that is why we need to fight hard with Ade. Òun mo ṣe so ló máa jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ you will not understand me standing in front of the embassy.
Lẹ́tà tí Tinubu wọn ni ṣe bó ló kọ lẹ́tà sí Tinubu àbí àwọn ọ̀dẹ̀ ni.
Ah, ah, ẹ jọ, kí ni bọ̀bọ́ yìí tún sọ bá mo dẹ̀ fẹ́ sùn, mo ń lọ bí iṣẹ́.
Ó yé mi o. Ó ló kọ lẹ́tà sí Tinubu.
Orí ń fọ́ mi. Yọ̀mí, Yọ̀mí, Yọ̀mí ò dẹ̀ ṣàánú wa tó Yọ̀mí o.
Bóyá mi ò gbọ́ nǹkan tó wí dáadáa ni.
Ah, orí mi ò wó kú o.
Ọmọ àlè.
And most of the things that bá ń ṣe, I can tell you for free, tí ó máa succeed are things that we don't come to public to ask for. Tí mi bá bèrè lọ́wọ́ anybody, ó máa ń tètè jẹ́ kí n lọ fà. And that is why it's always good when NGOs want to work, they should work without relying on ṣiṣẹ́ NGO báyìí gan, wọ́n ṣe justice.
Ọ̀rọ̀ owó yìí náà ni, owó ni bísí mi dà, owó ni fẹ́, owó ló máa bá dé.
Kódà kó jẹ́ kó fẹ́ máa bọ̀ Nàìjà, kó má lówó ticket, bóyá wọ́n ń wè ló rà lọ.
Ah, Jésù.
Tó fẹ́ padà sí Nàìjà, kò sówó ticket.
It's okay.
Probably.
Ọlọ́run á dáa fún ẹ.
Àbí kó fẹ́ sanwó ilé ibi tó ń gbé, ọmọ àlè.
Ẹni tó ń bẹ̀ sọ̀rọ̀ gan tó ní wọn account báyìí ló ń lò could be a wrong person. Ẹ wo olú lady tó pè ní Bíọ́dún Làwà yẹn, ẹ Fibi Ìsọlá Mustapha yẹn. I don't let's stop calling her Bíọ́dún Làwà because that is the fake name she wanted to use to deceive and to decor. So let's keep calling her Fibi Ìsọlá Mustapha because that is the name. She has a BVN and she has an account in Nigeria. So they will track her down. The DSS, they will pick on her very shortly because kò ní pé ìyẹn ti jẹ gbèsè. Ó ti ẹ máa ń gbọ́, you don buy market.
Bọ̀ ta ló gbá? Ṣó gbá yín ni? Ṣó gbowó lọ́wọ́ ẹ̀ ni? Àbí market wèrè wo ló gbà ẹ̀?
Just to pursue it tí máa fi òun yẹn, ó máa jẹ nọ́mbà, ó máa jẹ́ kíkó mi ìfẹ́ wọn tó fẹ́ sá lọ.
Ah ah.
No.
Ó lè
Thief dey look for thief o.
So kó lọ máa ṣe oògùn ẹ̀ tó bá fẹ́ ṣe oògùn ẹ̀.
Olè gbé, olè gbà.
Ọmọkùnrin, she has a son.
Olè ń wọlé.
Be more than 10, 11 years old. I saw the boy. So mo fẹ́ wo bí atakóró bó ṣe fẹ́ wọnú àdó ẹ̀, bó ṣe fẹ́ kó sí ohun tó ṣe fún Mohbad pé ò ní gba ẹ̀san ẹ̀, òun ṣe exercise ni. So ibi tá a bá ti mọ̀ pé gbogbo àwọn kìnìún kan kí n gbá ìyá Mohbad yẹn ẹ̀ kìnìún kan ṣé ẹni tó lọ sábà nìyẹn. Ìyẹn mo fọlọ́ọ̀ bá búra, ẹ̀mí ò gbé ẹ̀yin ẹ̀ tí gbogbo yẹn kan, gbogbo nǹkan tó fi àwọn family náà ló ń ṣe lọ́dọọdọ yìí. Fibi Ìsọlá, not John Mustapha, Fibi Ìsọlá Mustapha. She has account with FCMB or whatever. I will pick up everything. We're going to work on all that. We're going to get so kóhun yẹn we ní láti dodge sọ pé I'm coming for you. Kò ní sí gbọ́dọ̀ mi lè dodge sọ yẹn. She has done too much evil and ó ti affect kìíní jù. So orú òun yẹn òṣìṣẹ́ tí wọ́n máa dodge pé don't let her know we are coming. I am coming. Máa tọrọ ẹ o lẹ́yìn ikú sáré o, kọ́lọ́n fún mi ní ẹ̀mí gígùn àtàláfíà, kọ́lọ́n má lókun ló sọ̀rọ̀ ọwọ́ ọ̀nù lòun yẹn. She will pay and all of you will see clearly. To the glory of God, she will pay. Thank you so much. I'm slim. So gbogbo ẹ̀ náà, ẹni pé gbogbo ẹ̀ náà ẹ máa blame àwọn aráàta, ẹ máa blame kínní, ẹ máa blame gbogbo ẹ̀, gbogbo báyé sọ ẹ̀ náà, àwọn family, the power of attorney, ibi tó yẹ kójú ti irú bàbá Mohbad yẹn nìyẹn. If your brother, if your ẹ tó pè ní brother ẹ tó pè ní power of attorney, òun ni Fibi Ìsọlá Mustapha, òun ló gba àdúrà àti King White sílẹ̀ àti ìyá Mohbad. Your brother tẹ̀lé pé power of attorney, ó ń bá wọn sọ̀rọ̀, wọ́n block iṣẹ́ tèmi, ẹ̀yin dẹ̀ ń tan public pé ẹ̀yin wá justice Mohbad. So why won't people come out and say you are deceiving the public, that you are not looking for justice? So possible kí family wa mọ̀ kó mọ̀ pé Fibi Ìsọlá wà mẹ́yẹn tó dẹ̀ mọ̀ pé ọ̀dọ̀ wọn ní King White ń gbé, ọ̀dọ̀ wọn ní àdúrà wà, and you are coming to the public and going to grant interview and saying bọ̀bọ̀ kan King White o, ẹ̀ mọ̀ ohun tó ṣe, because you know people will be saying bàbá ẹ̀rí kan ṣe sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí ni òun ló ń block ọmọ yín káàkiri, and you are still coming out to deceive the public. Àwọn aláwọ̀ òkú kan á máa sọ pé ẹ má sọ̀rọ̀ sí bàbá, ẹ má ṣe kíní kan. Ṣọ́nà là ń sọ yìí ni àbá ń sọ wípé bàbá, kí ló ń ṣẹlẹ̀? Are you truthful with the public? Because your brother confirmed to me. Let me to close the door. Close that door. Ah. Actually, you are making noise, so I'm on the phone. And make it make sense. The family were confirmed to me on one on one. But kò sọ fún mi pé ọjọ́ ń gbé papọ̀ until recently táwọn mọ̀ pé àṣé gbogbo tó fi ń kúrò tó ń ṣe gbogbo ẹ̀. In fact, even when they were coming to court, wọ́n jọ ń gbé papọ̀ ni. Bàbá dẹ̀ ń bọ́ta sọ fún yín pé King White kan o, òun ló ń protect àdúrà tó jẹ́ kọ́ ọmọ òun lòun bá sọ̀rọ̀ tóun fi rí bá sọ̀rọ̀. Ìyẹn náà, King White náà ń bọ́ta sọ̀rọ̀. Òun ò lè ever stop àdúrà kó má bàa bẹ́ẹ̀ sọ̀rọ̀ wọn kìíní kan. Àṣẹ family wa mọ̀ bí tí àdúrà àti King White wà àti ìyá Mohbad tó mọ̀ bí tó ń gbé, because he was in close contact and communication with that Phoebe Isola Mustapha, and he told me, I have the evidence that it was the Phoebe Isola Mustapha whose criminal name is Biodun Lawal, òun ló fún àwọn ní Ṣèyí tí ó lọ sí estate Mohbad tó fẹ́ lọ lift orúkọ lọ́dọ̀ neighbor, tó dẹ̀ tó threaten neighbor Mohbad, second one kejì tó fẹ́ help wa pẹ̀lú CCTV nílé Mohbad. So it's to tell you that kò sálágbára kankan tó block gbogbo CCTV yẹn. Ibi tẹ́mi iṣẹ́ tó fẹ́ bá àwọn ọlọ́pàá yẹn kó wàhálà nìyẹn pé àwọn tó ń yọ wá báyìí lẹ́yìn tó ń gbowó fún yín, wọ́n lè máa parọ́ pé mínísítà kìíní kan gan if gbogbo ni gbogbo ẹ̀ lè máa fẹ́ fẹ́ gbogbo ẹ̀ lè máa tú jáde. Olórí burúkú kẹ́yìn á ti lọ́ máa sọ òyìnbó, á ti wọ àwọn gáwọn wèrè, á ti dúró àwọn gold, àwọn fake gold kan, á máa ní òun represent kìíní kan. Wọ́n ti tẹ̀lé pull out because I was lucky somebody called me from Abuja and said this lady was acting like she works in the Minister of Interior's office. She's a professional con star, a terrible fraudster.